Kùránì sí Kùránì, tafsirul Qur'an bil Qur'an.
Ìmáa fi Àlùkùránì tú Àlùkùránì.
Ó wà.
Ó wà.
Ajá á lọ bẹ̀.
Á lọ síbẹ̀.
Èyí tá lo hadith.
Èyí tí a lọ hadith.
Ó wà ń bẹ̀.
Ó wà ńbẹ̀.
Èyí tá lo mímọ̀.
Èyí tá a lọ mímọ̀, ó wà ńbẹ̀.
Ó wà ń bẹ̀. Kò ní jáde lágbọ́nrin gbogbo wọn tá ń sọ yìí.
Kò ní jáde lágbọ́n ní gbogbo nǹkan tí bàbá wa fi kalẹ̀ wọ̀nyí.
Pẹ̀lú dí.
Pẹ̀lú àwọn ìdí tó fẹsẹ̀ nílẹ̀.
Àkọ́kọ́ ìdí ni pé ààyè yìí, ààyè tí mo jókòó yìí,
Àkọ́kọ́ ìdí ni wípé àyè tí àwọn bàbá wa jókòó yìí,
èmi ò ní sí nínú ẹni, mi ò sí nínú ẹni tí ó da ààyè irú.
Bàbá wa ò sí nínú ẹni tí ó da àyè yìí rú.
Bí kìí bá ṣe láti gbèrú.
Bí kì í bá ṣe pé láti gbèrò.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda ẹ̀.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Òun mo sì dúró tì.
Òun ni bàbá wa sì dúró tì.
Òun sì ní máa dúró tì.
Òun ni wọ́n sì máa dúró tì.
Bigọ́dì nazar, torí pé ààyè yìí a ṣe sin ẹnìkan.
Ààyè yìí àṣẹ sin ẹnìkan.
Bàbá Sheikh Adamu ò ṣe sin ẹnìkan.
Bàbá Sheikh Ádámù wọn ṣe sin ẹnìkan.
Ẹwà ẹgbẹ́, kí ni rìpọ́ọ̀tù tó mú wá lọ́dún yìí?
Débi tán wàá sọ pé kí ni rẹ̀pọ́ọ̀tù tó mú wá lọ́dún yìí?
So tó bá ti yàtọ̀ sí nǹkan táwọn ẹni yẹn rán wọn,
Tó bá ti yàtọ̀ sí nǹkan tí àwọn ènìyàn rán wọn,
yóò bá wọn wí.
Yóò bá wọn wí.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Mímọ̀ ni.
Mímọ̀ ni.
Òun lẹ́ ó di ààyè yìí mú.
Òun ló di àyè yìí mú.
Al-Markazu Ta'lim al-Arabiyyi al-Islamiyyi. Kí ni Islam?
Kí ni Islam?
Kí lè dé Lárúbáwá?
Kí lè dé Lárúbáwá?
Ó lè gbọ́ Islam yìí
O lè gbọ́ Islam yìí Láì kò gbọ́ Lárúbáwá.
láì kò gbọ́ Lárúbáwá. Bóyá nǹkan tí mo wí ò tí yé.
O lè gbọ́ Islam yìí láì kò gbọ́ Lárúbáwá.
Torí èdè Lárúbáwá l'Al-Kùránì.
Nítorí pé èdè Lárúbáwá ni Àlùkùránì.
Ṣe translation Al-Kùránì òun ni wọ́n náà dúró lé lórí?
Ṣé translation Àlùkùránì ló dúró lé lórí?
Bá wọ́n ṣe translate ẹ̀.
Bí wọ́n ṣe translate ẹ̀, ṣé yẹn ló fẹ́ dúró lé lórí?
Translation yẹn, ìkan nínú mẹ́wàá ìtumọ̀ kẹ́límà kọ̀ọ̀kan.
Translation yẹn, ìkan nínú rẹ̀ mẹ́wàá, ìkan nínú rẹ̀ mẹ́wàá rẹ̀.
Ìkan nínú mẹ́wàá.
Ìkan nínú mẹ́wàá.
Lórí gbólóhùn kọ̀ọ̀kan.
Lórí gbólóhùn kọ̀ọ̀kan.
Náà fi tán translate ẹ̀.
Wọ́n translate kan kọ kalẹ̀.
Mẹ́sàn yòókù ńkọ́?
Mẹ́sàn-án yòókù ńkọ́?
Inú kéwú ló ti ké.
Inú kéwú ló ti ké.
Inú èdè Lárúbáwá ló ti mọ̀.
Nínú èdè Lárúbáwá ló ti mọ̀.
Kí wá ní irinṣẹ́ Lárúbáwá yẹn?
Kí wá ní ṣe Lárúbáwá yẹn?
Àwọn nǹkan tó ń ṣe sáfíìsì fún gbígbọ́ èdè Lárúbáwá yẹn.
Àwọn kan tí wọ́n ṣe sáfìsì fún gbọ́ èdè Lárúbáwá yìí.
Àwọn nǹkan tó ń ṣe sáfíìsì.
Àwọn nǹkan tó ń ṣe sáfìsì fún gbígbọ́ èdè Lárúbáwá nìyí.
Ó wà nù náhù.
Ó wà nínú náhù.
Ó wà nù bàlágà.
Ó wà nínú bàlágà.
Ó wà nù mentic.
Ó wà nínú mantik.
Ó wà nù sọ́rfù.
Ó wà nínú sọ́rfù.
So gbogbo àwọn nǹkan yìí,
Gbogbo àwọn nǹkan wọ̀nyí,
in tó gbọ́dọ̀ mọ̀ ní.
Ohun tó gbọ́dọ̀ mọ̀ ní.
Àìmọ̀
Àìmọ̀
kò ní jẹ́ ká rí bọ́lọ́run ti fẹ́ ká rí.
Kò ní jẹ́ ká rí bọ́lọ̀ ti fẹ́ ká rí.
Èèyàn ní rí Kùránì ké.
Èèyàn ní rí Kùránì ké, kò ní rí tú.
Bọ́lọ́hun ṣe fẹ́.
Bọ́lọ́hun ti ṣe fẹ́.
Ká gbọ́ ọ̀rọ̀ òun yé.
Ká gbọ́ ọ̀rọ̀ yé.
So bó ti rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Lọ bẹ́ẹ̀ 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 mọ́ra wọn.
Lọ bẹ́ẹ̀ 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 mọ́ra wọn.
Nígbàtá ààyè yóò sí fún à ń ṣe fún ẹnìkan.
Nígbà tó jẹ́ pé àyè yìí kì í ṣe pé ó bẹ fún bí à ń ṣe fún ẹnìkan.
Ó tẹ́ lọ́rùn o, kò tẹ́wọ̀ lọ́rùn o, ó gbọ́ o, kò ó gbọ́ o, ó lè sọ̀rọ̀ kó jẹ́ òótọ́, kò máa retí pé gbogbo èèyàn ni ó kún ẹ lọ́wọ́.
O ò lè sọ̀rọ̀ kó jẹ́ òótọ́, kó máa retí pé gbogbo èèyàn ló kún ẹ lọ́wọ́.
Ibi tá dẹ̀ bá ṣe wà láyé yìí.
Bá a ṣe wà ní àyè yìí.
Láyé.
Láyé yìí.
Agbọ́ ọ̀rọ̀ jura wa lọ.
Bá a ṣe wà ní ayé yìí, a gbọ́ ọ̀rọ̀ jura wa lọ.
Bá ṣe wà yẹn.
Bá a ṣe wà yẹn.
Ẹni tó fẹ́.
Ẹni tó fẹ́.
Àtẹni tó dùn mọ́.
Àtẹni tó dùn mọ́.
Àtẹni tí ó dùn mọ́.
Àtẹni tí ó dùn mọ́.
Nítorí pé a sọ, a máa ṣiṣẹ́ yẹn láti dùn mọ́ gbogbo èèyàn.
A máa ṣiṣẹ́ yẹn láti dùn mọ́ gbogbo èèyàn.
Báwo ni ó ṣe dùn mọ́ta?
Báwo ni ó ṣe wá dùn mọ́ta?
Kódà ẹni tó ń gbọ́ wa náà, báwo ni ó ṣe dùn mọ́ gbogbo wọn?
Gbogbo ẹni tó gbọ́ wa náà, báwo ni ó ṣe dùn mọ́ gbogbo wọn?
Lánàá mo sọ̀rọ̀ kan, mo mú nẹ́ẹ̀sì kan wá. Nẹ́ẹ̀sì yẹn.
Nọ́ọ̀sì táwọn bàbá wa mú wá ní àná yẹn.
Màá tún mú wá lé ní.
Bàbá wa láwọn tó mú wá lé ní.
Ní pé wàláhì law sahaba al-insanu Jibrila labudda linnasi min qala wa min qila.
والله لو صاحب الإنسان جبريل لا يسلم المرء من قال ومن قيل.
Labudda linnasi min qala wa min qila, la yaslimi an-nasa min qala wa min qila.
قد قيل بالله أقوال منوعة.
Padà sókè yẹn.
والله لو صاحب الإنسان جبريل.
Béèyàn bá ń bá màláíkà rìn.
Béèyàn bá ń bá màláíkà rìn.
لا يسلم المرء من
Táwọn èèyàn rí wípé màláíkà lọ̀rẹ́ yìí.
Táwọn èèyàn gbé màláíkà lọ̀rẹ́ yìí tọ́jọ́ ń tẹ̀léra wọn.
Màláíkà ń wọlé ẹ̀.
Màláíkà ń wọlé ẹ̀.
Màláíkà ń jáde.
Màláíkà ń jáde.
Ọ̀rẹ́ Jìbìrìlù tó jẹ́ màláíkà sì lè yàn.
Ọ̀rẹ́ Jìbìrìlù tó jẹ́ màláíkà sì ni.
La yaslimi an-nas.
لا يسلم المرء من قال ومن قيل. لا يسلم المرء من قال ومن قيل.
Èèyàn ò ní bọ́ lọ́wọ́ àwọn èèyàn.
Èèyàn ò ní bọ́ lọ́wọ́ àwọn ènìyàn.
Min qala wa min qila.
Nípa níbi wọ́n ní wọ́n pé.
Ọ̀kárì. Níbi wọ́n ní wọ́n pé.
Níbi wọ́n ní wọ́n pé.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n pé.
Wọ́n pé.
Wọ́n pé.
Wọ́n pé.
Èèyàn ò ní bọ́nú ẹ̀.
Èèyàn ò ní bọ́nú ẹ̀.
قد قيل بالله أقوال منوعة.
Oríṣiríṣi ni wọ́n sọ sọ́lọ́hun.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ sí Ọlọ́run.
تتلى إذا رتل القرآن ترتيلا. تتلى إذا رتل القرآن
Ló máa bá pàdé.
قد قيل.
Kó tó lọ bẹ̀. Wọ́n ní yadullahi maglula. Ọlọ́run ò dákẹ́ o. Kò sọ pé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ohun yìí, èèyàn náà ṣe bóun lòun dá wọn, wọ́n kéré. Wọ́n ní páńpẹ́ ń bẹ lọ́dọ̀ ọlọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ní páńpẹ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Kò lè náwó.
Kò lè náwó. Èèyàn tọ́lọ́run dá sọ bẹ́ẹ̀ sọlọ́run.
Ọlọ́run ló dá o.
Ọlọ́run ló dá.
Èyí tó ń sọ sẹ́ni tó dánú ni.
Ohun tó ń sọ sẹ́ni tó dá nù.
Ìkan ni ẹ.
Ìkan nìyẹn.
وقالت اليهود يد الله مغلولة غلت أيديهم ولعنوا بما قالوا.
Méjèèjì lọ́lọ́run fèsì papọ̀ lẹ́ẹ̀kan náà. Pé gullat aydihim, ọwọ́ wọn ní pẹ́ńpẹ́ wà.
Ọwọ́ yín ni páńpẹ́ wà. Èyí tá a dá dẹ̀ mọ́ ara yín, ọwọ́ yín ni páńpẹ́ wà.
ولعنوا بما قالوا.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé a ti ṣẹ́bi lé wọn pẹ̀lú nǹkan tí wọ́n wí yẹn.
Ibi dandan Ọlọ́run kó máa bá yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ sí èmi Ọlọ́run tí mo ṣẹ̀dá yín.
بل يداه مبسوطتان.
Ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé ara Èmi o.
Ọlọ́run tẹ́ wá ṣàlàyé ara ẹ̀. Èmi o.
Yadahu mabsutatani. Òun tẹ́ ọwọ́ òun méjèèjì báyìí ni.
Òun Ọlọ́run tẹ́ ọwọ́ méjèèjì báyìí.
ينفق كيف يشاء.
Òun ò ya ahun débẹ̀.
Ọlọ́run ló mọ̀ ya ń débẹ̀.
Yunfiqu kayfa yasha. Bó bá ṣe wù ú lòun ṣe náà.
Bó bá ṣe wù Ọlọ́run lòun ṣe ń ná.
وليزيدن كثيرا منهم ما وليزيدن كثيرا منهم
Wọ́n máa rọ́pọ̀lọpọ̀ wọn.
ما أنزل إليك من ربك طغيانا وكفرا.
Tọ́lọ́run sọ̀kalẹ̀ fún yẹn, ó rí wọn pé tughyanan wa kufran. Ó rí pé tọ́lọ́run sọ̀kalẹ̀ fún yẹn, wọ́n ó gbẹ́rù gbọ́n rí lórí ẹ̀.
وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة.
Wọ́n póríṣiríṣi o. Bọ́n ṣe wá póríṣiríṣi yẹn, a ju ọ̀tá sáàrin wọn. Ẹnu wọn kò. Àmọ́ tí wọ́n bá bú ọ, ẹnu wọn kò.
Tí wọ́n bá kú wọ ẹnu wọn kò, àwọn láàrin ara wọn ẹnu wọn kò.
إلى يوم القيامة.
Wọ́n wà bẹ́ẹ̀ títí dọjọ́ àlùkìyámà ni.
Yóò sì wà bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀dẹ̀ kíámà ni.
كلما أوقدوا نارا للحرب أطفأها الله.
Àmọ́ gbogbo ìgbà tí wọ́n bá ń dáná ọ̀tẹ̀.
Gbogbo ìgbà tí wọ́n bá ń dáná ọ̀tẹ̀.
أطفأها الله.
Ọlọ́run ó paná ẹ̀.
Ọlọ́run ó máa pa ni.
ويسعون في الأرض فسادا.
Ó sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń balẹ̀ jẹ́ kiri.
Ó sì ní pọ̀pọ̀lọpọ̀ wọn balẹ̀ jẹ́ kiri.
والله لا يحب المفسدين.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ń balẹ̀ jẹ́.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ń balẹ̀ jẹ́.
Kí wá ní kébì sọ?
Kí wá ní kí bàbá wa sọ, ọba tó dá wọn ni wọ́n bá wí yìí.
Èsì tọ́lọ́run sì sọ fún wọn nìyí.
Ntọ́lọ́ fi fún wọn lésì nìyí.
Báwo ni tèmi ó ṣe yàtọ̀?
Báwo wá ní bàbá wọn ṣe yàtọ̀?
قد قيل أن له ابنا وصاحبة زورا عليه وبهتانا وتضليلا. زورا عليه وبهتانا وتضليلا.
Zuran wa tadlilan.
زورا عليه.
Irọ́ ni wọ́n ń pamọ́ lọ́run.
وبهتانا.
Wọ́n ló lọ́rẹ̀ẹ́. Ó ní girlfriend.
وتضليلا.
Ó ní gbá ó láwo.
زورا عليه.
Zuran alayhi. Wọ́n ń parọ́ mọ́ ni.
وبهتانا وتضليلا.
Bòtánù, irọ́ kẹ́ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ tí ó sí ni wọ́n ń sọ mọ́ Ọlọ́run.
وتضليلا.
Ìlà wọ́n sì fi ń nu àwọn èèyàn.
هذا لقولهم في الله خالقه.
Èyí tó ń sọ sọ́lọ́run, Ọlọ́run tó dá wọn yìí tí wọ́n ń sọ sí inú ni.
فكيف إن قيل فينا ما قيل.
Báwo ni tèmi ó ṣe wá yàtọ̀?
إني نبينا بعد ما قيل.
Báwo ni tèmi ó ṣe yàtọ̀?
Báwo ni ti bàbá wọn ṣe yàtọ̀ ń pé ọba tó dá wọn, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ sí gbogbo tọ́lọ́hun ò jẹ́ ni wọ́n ń pè lọ́lọ́hun. Bí bàbá wọn sí báwo ni wọ́n ṣe yàtọ̀?
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Báwo ni bọ́rọ̀ Ọlọ́run ti rí rèé?
Bọ́rọ̀ Ọlọ́run ti rí rèé.
Wọ́n ń ṣi ọ̀rọ̀ Ọlọ́run gan gbọ́.
Wọ́n ṣì ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì gbọ́.
Èmi ò wá tẹ́tí sí pé à wọn ò gbọ́dọ̀ ṣi ọ̀rọ̀ mi gbọ́, àbọ́rọ̀ tí bá fẹ́ sọ wọn ò gbọ́dọ̀ ṣí gbọ́. Ta lèmi fẹ́ fi jọ?
Ta ni wọ́n bá bàbá wa fẹ́ fi jọ ọdún ẹ̀kọ́ wa tó dá wọn, tó fún wọn létí, tó fún wọn ńlá ká ìwọ́n ṣọ̀rọ̀ ẹ̀ gbọ́? Ta wá ni bàbá fẹ́ fi jọ débi pé tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ni ó gbọ́ yé?
Èmi ò sì dúró lórí pé tí n bá ti sọ̀rọ̀, mo fẹ́ ká darí síbi táwọn èèyàn fẹ́ gbọ́.
Bàbá ò dúró lórí bí ọ̀rọ̀ kan bá ti sọ ibi ọ̀rọ̀ táwọn sọ yìí, wọ́n fẹ́ kí gbogbo èèyàn darí tí táwọn èèyàn fẹ́ gbọ́.
Mi ò kì í ṣe yẹn ló wù mí.
Ìyẹn kọ́ lóhun bàbá wa.
Bí gbogbo wa ṣe jókòó ní tẹ̀síìrì, ẹlòmíì wá ṣọ̀tẹlẹ̀múyẹ́, kí ni ó sọ?
Bí gbogbo wa ṣe jókòó, Bẹ́ẹ̀ ló ní ṣe wá Ọlọ́run tó wá ṣe ni kó wá sọ̀tẹlẹ̀ mú yẹ pé kí ni ó sọ.
Ọdún tí mi ò ṣe tẹ̀síìrì,
Ọdún tí bàbá wọn ṣe tẹ̀síìrì, Wọn ò rọ́rọ̀ wí.
wọn ò rọ́rọ̀ wí. Àìrọ́rọ̀ wí yẹn,
Àìrọ́rọ̀ wí yẹn,
kò sí issue tí wọ́n lè treat.
Kò sí issue tí wọ́n lè treat. Gbogbo tí ní èsì ọ̀rọ̀ àgọ́ rárá.
So wá retí pé nígbà tí mo ti bọ́ ta tí mo ṣe tẹ̀síìrì,
Tí wọ́n wá ti bẹ̀rẹ̀ tẹ̀síìrì lọ́dún nìyí,
nǹkan tó dùn ni wọ́n fẹ́ gbọ́.
Nǹkan tó dùn ni wọ́n fẹ́ gbọ́.
Wọ́n lè gbọ́ nǹkan tó dùn.
Wọ́n lè gbọ́ tó dùn.
Èyí tí ó dùn wọ́n ni wọ́n gbọ́.
Ohun tí ó dùn wọ́n ni wọ́n gbọ́.
Tẹ̀síìrì mi náà ni ó dùn wọ́n.
Tẹ̀síìrì bàbá náà ni ó dùn wọ́n.
So kí ni tó bá ti rí pé káwọn èèyàn dunnú sí nǹkan tó bá ń wí ni.
Tó bá ti ní káwọn èèyàn dunnú sí nǹkan tó bá wí.
Tó bá ti rí pé kán dunnú sí nǹkan tó bá ń wí,
Tó bá ti ní kí àwọn èèyàn dunnú sí nǹkan tó bá wí, Ó sọ̀rọ̀ Ọlọ́run mọ́.
ó sọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Tó bá ti ní tí mo fẹ́ wí, mo fẹ́ káwọn èèyàn gbádùn ẹ̀, wọ́n sì máa dunnú sí ní, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló ń sọ.
Ó ń sọ̀rọ̀ nǹkan tí wọ́n fẹ́ gbọ́nù ni.
Òun sọ̀rọ̀ nǹkan tí wọ́n fẹ́ gbọ́nù ni.
Àwọn èèyàn ò sì fẹ́ gbọ́ tọlọ́run.
Àwọn èèyàn ò sì fẹ́ gbọ́ tọlọ́run.
So bó ṣe rí yẹn.
Bó ti ṣe rí nìyẹn.
يا أيها الذين آمنوا
كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Lọ́dún yìí,
Lọ́dún yìí,
a bọ́ sínú gbogbo eléyìí preamble ni.
Gbogbo eléyìí
Muqaddimat.
Tẹ̀síwájú sí gbogbo eléwọ̀n yìí.
Muqaddimat ni.
Mọ̀kọ́dímọ̀ ní gbogbo eléwọ̀n yìí àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ kankan.
Kí lè ní èní àlàrúbá àtàlàmísì, kò sí tẹ̀fsíìrì lọ́la.
Kò sí tẹ̀síìrì lọ́la.
Ó tún dìjọ Sátidé.
Ó tún jíjọ Sátidé pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run ó ṣọ́ wa tayọ Sátidé.
Sátidé.
Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù náà ni ó parí ẹ̀.
Parí ẹ̀.
So èyí tọ́lọ́run fẹ́
Ohun tọ́lọ́run fẹ́
ká sọ lọ́dún yìí, pẹ̀lú ògo Ọlọ́run á sọ.
ká sọ lọ́dún yìí, A padà wá sọ pẹ̀lú ògo Ọlọ́run á sọ.
Táàsì ní kúrò nínú sú áyà táǹkì.
A sì ní kó nú àyà táǹkì.
A ní kúrò ń bẹ̀.
A ní kó bẹ̀.
Bí ó bá wà controversy,
Tí ó bá wà controversy,
tí ó bá wà controversy,
tí ó bá wà controversy,
èmi kọ́ ni mo sọ di controversy.
Bàbá kọ́ ló sọ di controversy.
Àwọn èèyàn tó fẹ́ gbọ́,
Àwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́,
àwọn tátẹ̀ ń wí yẹn,
àwọn ọ̀tá tí à ń wí yẹn,
tí wọ́n rí iṣẹ́ ṣe,
tí wọ́n ríṣẹ́ ṣe,
àwọn ni wọ́n fẹ́ sọ diṣẹ́.
Àwọn náà fẹ́ sọ iṣẹ́.
Wọ́n fẹ́ mú ọ̀rọ̀
Wọ́n fẹ́ mú ọ̀rọ̀
kan wá create controversial
kan wá create controversial issue nínú ẹ̀.
Torí mi ò ṣe tẹ̀fsíìrì nítorí kẹ́nìkan lè gbọ́.
Bàbá wọn sí tẹ̀síìrì nítorí kẹ́nìkan lè gbọ́.
Àbí kó gbà.
Àbí kó gbà á.
Kìí dẹ̀ ṣe pé ó ń ṣe tẹ̀fsíìrì nítorí kán lè mọ̀ mí.
Kìí dẹ̀ ṣe pé wọ́n ṣe tẹ̀síìrì torí kí wọ́n lè mọ bàbá.
Ọlọ́run ti dá mi kálukú, ibi tọ́lọ́run ó fi hàn, ó ti fi hàn.
Ibi tọ́lọ́run ti fi kálukú hàn, ó ti fi hàn, ó ti fi hàn.
Kìí ṣe kó dìgbà tí ń bá wá ń ṣe èmi rèé o.
Ẹ kọjá lẹ́sà.
Lọ́dọ̀ tiẹ̀. Lọ́dọ̀ tiẹ̀. Ọ̀dọ̀ ẹlòmí, kí ló fẹ́ wí?
Ọ̀dọ̀ ẹlòmí kí ló fẹ́ wí? Olófo ni tó ń bínú ológo.
Lẹ́yìn yẹn, ààyè iṣẹ́.
Ààyè iṣẹ́.
Gbogbo ọ̀nà ni wọ́n wá láti fi bìí wó.
Gbogbo ọ̀nà ni wọ́n wá láti fi bìí wó.
Ọlọ́run nígbà fún wọn.
Gbogbo ọ̀nà ni wọ́n wá láti fi bìí wó.
Èmi kọ́ ni wọ́n lé.
Bàbá wa kọ́ ni wọ́n lé.
Sheikh Adam ni wọ́n fi ó sí.
Sheikh Adam ni wọ́n fẹ́ ó sí.
Ọlọ́run ò ní gbà yẹn.
Àmín.
Kò dẹ̀ lè gbà.
Ọlọ́run ò ní gbà yẹn, kò dẹ̀ lè gbà.
Torí Sheikh Adam ò ṣiṣẹ́ ẹ wá mọ̀ mí.
Torí bàbá Sheikh Adam wọn ṣiṣẹ́ wá mọ̀ mí.
Wọn dẹ̀ ṣiṣẹ́ fẹ́ nìkan fúnjọba kan.
Wọn àdẹ̀ ṣiṣẹ́ fún ìjọba kan, wọn ṣiṣẹ́ wá wò mí ẹwà gbọ́ tọ́lọ́hun ní bàbá ṣe Ádámà ṣiṣẹ́ fún.
Wọ́n ṣiṣẹ́ fúnjọba ìlú kan.
Wọn ṣiṣẹ́ fún ìjọba àdúgbò kan.
Látòkèèrè.
Látòkèèrè.
Báwo ni wọ́n ṣe ṣiṣẹ́, báwo ni ó ṣe wá di pé kò ní sí mọ́ tọ́lọ́run ó wà gbà?
Báwo lè ṣe máa ṣiṣẹ́ lórí pé kò ní sí mọ́tọ́lọ́hun wà gbà?
Lórí tọ́lọ́run yìí.
Lórí tọ́lọ́hun yìí.
Láìmọ̀ iye ọmọ kéwú tó dọmọ kéwú.
Láì mọyẹ ọmọ kí ó tó dọmọ kí ó.
Ó rẹ̀ ẹni tí bàbá rẹ̀ rìn lọ tó já sí pé bí oníbàárà ni.
Tó jẹ́ ẹni tó jẹ́ pé bàbá rẹ̀ nìkan tó jẹ́ pé oníbàárà ni.
Wọ́n sọ di pàtàkì èèyàn.
Wọ́n sọ ní pàtàkì èèyàn.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tó yá sí pé kò lè jẹ́ orúkọ ìlú ẹ̀.
Ẹni tó jẹ́ sí pé kò lè jẹ́ orúkọ ìlú ẹ̀.
Kò lè jẹ́ orúkọ bàbá rẹ̀.
Kò lè jẹ́ orúkọ bàbá rẹ̀.
Wọ́n fún lórúkọ.
Wọ́n fún wọn lórúkọ.
Rahimahullah. Rahmatullahi alayhi.
Wọ́n sọ ọ́ dẹni mímọ̀.
Wọ́n sọ ní ẹni mímọ̀.
Wọ́n tún ṣoore oore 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 míì fún.
Wọ́n ṣe oore lóríṣiríṣi oore wọ́n ṣe é fún wọn.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn nǹkan yẹn tí wọ́n sì fi bèèrè pé kí ló fẹ́ ṣe fún mi lórí ẹ̀.
Gbogbo tí wọ́n ṣe yẹn wọ́n fi bèèrè pé kí ló fẹ́ ṣe fún mi lórí ẹ̀.
Gbogbo tí bàbá ṣe yẹn.
Gbogbo tí bàbá ṣe Adam ṣe.
Wọ́n fi bèèrè pé ṣe nǹkan báyìí fún mi lórí ẹ̀.
Wọ́n fi bèèrè pé ṣe nǹkan báyìí fún mi lórí ẹ̀.
Wa ma as'alukum alayhi min ajrin illa al-mawaddata fil qurba.
إلا
Wa ma as'alukum alayhi min ajrin.
وما أسألكم عليه من أجر إلا المودة في القربى.
Mi ò fi bèèrè owó ọ̀yà kankan lọ́dọ̀ yín. Illa al-mawaddata fil qurba. In tẹ́kan lè ṣe ní pé tí ń bá sí mọ́, ẹ nífẹ̀ẹ́ àwọn tí ń bá filẹ̀.
Gbogbo iṣẹ́ tí bàbá ṣe wọn fi bèèrè owó kankan, owó ọ̀yà kankan lọ́wọ́ ẹnì kankan.
ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنة إن الله غفور شكور.
Okay.
ذلك الذي يبشر الله عباده.
Dhalik, èyí tá wí.
الذي يبشر الله عباده.
Ọlọ́run fi ń fáwọn ẹrú ẹ̀ ní ìró ìdùnnú.
الذين آمنوا.
Ìró ìdùnnú wo ni? Àwọn wo ni? Alladhina amanu, àwọn tó gbọ́.
أسألكم عليه أجرا.
Sọ fún wọn, bá ń wí fún wọn. Kúl, sọ fún wọn.
لا أسألكم عليه أجرا.
Gbogbo iṣẹ́ tí mo ń jẹ́ fún yín yìí o, mi ò jẹ́ fún yín láti fi gbowó ọ̀yà kan.
Mi ò jẹ́ fún yín láti fi gbowó ọ̀yà kan.
إلا المودة في القربى.
Àfàwọn tí bá fi ilẹ̀, ẹ ṣe dáadáa sí wọn.
Àwọn tí bá fi ilẹ̀ ṣe dáadáa fún wọn. Ẹ ṣe dáadáa sí wọn.
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا.
Ẹni tó bá wá hùwà rẹ̀ lẹ́yìn ìgbà tá ń wí,
Ẹni tó bá ń lu ara lẹ́yìn ìgbà tá a wí yìí.
nuzid fiha,
نزد له فيها حسنا.
Á fi dáadáa pààrọ̀ fún.
Á fi dáadáa pa.
إن الله غفور شكور.
Ọba ni ọba tí dúpẹ́ fúnyàn ni o.
Gàfúrù ọba tó ní àforíjì tó pọ̀.
Shakurun.
Ẹ́ Tí dúpẹ́.
Shakurun.
Òun ni Sheikh Adamu ò béèrè owó ọ̀yà.
Ṣé Ádámù wọn bèrè owó ọ̀yà?
Wọ́n béèrè kí lẹ fẹ́ fún mi.
Wọn bèrè kí lẹ fẹ́ fún mi.
Wọ́n kàn ṣe dáadáa tí ẹ̀
Wọ́n ṣe dáadáa tí wọ́n lọ ní.
Ayàwó.
Kọ̀ wá ní ṣe dáadáa yẹn ká wá wípé èyí tó kù nígbàtọ́lọ́run ò bẹ̀yẹn jẹ́.
Nígbà tọ́lọ́run ò bẹ̀yìn ẹ̀jẹ̀.
Kọ́yá sí pé èyí tó kù ní pé àwa tá jẹ́ ọmọ, àwa tá bá jẹ́ ọmọ, àwa ní ká bàjẹ́.
Ìtò wá kù ní bí àwọn àtàwọn jẹ́ ọmọ ní kábàá jẹ́.
Ó tí gbọ́, preservation làwa wà fún.
Preservation làwa wà fún.
Ká preserve ẹ̀.
Ká preserve ẹ̀.
Ìwọ tó ní kò ní sí, kò ní sí máa ń rárá, a lè rẹ́.
Ìwọ tó ní kò ní sí mọ́, àlè rẹ̀.
Inni lakum rasulun aminun.
Èmi tí wọ́n á ń sọ fún yín, rasulun aminun, òjíṣẹ́ kan ni, aminun, tó sì ṣe fọkànbalẹ̀ sí.
Fattaqullaha wa ati'un.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Wa ati'un.
Ẹ sì tẹ̀lé mi.
Wa ma as'alukum alayhi min ajrin.
Tẹ̀lé tí mo ní ẹ tẹ̀lé mi ẹ, la as'alukum alayhi min ajrin, mi ò fi bèèrè owó ọ̀yà kan lọ́dọ̀ yín.
In ajriya illa ala rabbil alamin.
Ta ni ó san mí lẹ́san tí mo ń sọ yìí àti nǹkan tí mo ń ṣe yìí? Illa rabbil alamin, ọba illa ala Allah, Ọlọ́run ọba ló ní ẹ̀san yẹn, ó ti gbé kọ́ rẹ̀ lọ́rùn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ní àwẹ̀ tá a wà yìí,
Àwẹ̀ tá a wà yìí,
àrántí dárúkọ àwọn àìrántí kọ́, ó ní àìmú sọ̀báhán wà àìmú síbáhán.
عم صباحا ونعم اصطباحا.
Wa khairukum man istasnaytuhu.
وخيركم من استثنيته وخيركم من استثنيته.
Ẹmú sọ̀báhán, gbogbo yín mo kí káàárọ̀ o.
ونعم اصطباحا.
Gbogbo yín mo gbá ẹ̀hẹ́n.
Ẹ kú gbádùn.
Wa khayrukum man istathnaytuhu.
Ṣẹ́rẹ́ tó lóore jù ní mi ò dárúkọ.
Allah. Ẹ gbàgbé.
Ẹni tó lóore kù ní bàbá ò dárúkọ, gbogbo wa ni wọ́n kí káàárọ̀, gbogbo wa ni wọ́n tó gbádùn, gbogbo wa ni wọ́n ṣàdúrà fún àwọn tẹ́ lóore jù náà dárúkọ, ṣe pé wọ́n gbàgbé.
Ọba Ìlọrin.
Ọba.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ما شاء الله.
Àwọn ẹlòmí lè pé ọba kèfèrí, ọba Ìlọrin èyí ṣe kèfèrí.
Ìlọrin èyí ṣe kèfèrí.
Ọ̀gbọ́, Ìlọrin èyí ṣe kèfèrí.
Ìlọrin èyí ṣe kèfèrí.
Ọba tá bá mú ń bẹ̀, àfáà ni.
Àfáà ni ọba tó wà ń bẹ̀.
Gbogbo ọba tá bá mú ń bẹ̀, àfáà ni.
Mú ń bẹ̀,
Ìtorí ẹni ni wọ́n ṣe ń pè náà ní pé ṣéhù.
Torí ẹni wọ́n ṣe ń pè ní ṣéhù.
Wọ́n máa ń pè kábíyèsí.
Wọ́n máa ní kábíyèsí.
Ṣéhù ni wọ́n wí.
Ṣéhù ni wọ́n.
Ṣéhù tí wọ́n, ìtumọ̀ ṣéhù.
Ìtumọ̀ ṣéhù.
Àgbà àfá.
Àgbà àfáà.
Àgbà ọjọ́ orí.
Àgbà ọjọ́ orí.
Ló ń jẹ́ ṣéhù.
Ló ń jẹ́ ṣéhù.
Àmọ́ níjọ́ tí Ṣéhù Álímì dé, tó dé Lọrin, kó tó dé Lọrin, ó ti dé Sẹ́yìn.
Iṣẹ́ àdín tó dé lọrin, ó ti dé Ìsẹ́yìn.
Ó ti dé Kúọ.
Ó ti dé Kúọ.
Ó tó dé Lọrin.
Ó tó dé lọrin.
Kùránì yẹn lòun náà ní ló gbé wọ̀ Lọrin.
Kùránì yẹn lòun ní náà ló gbé wọ̀ lọrin.
Àwọn tó wà ń Lọrin lókè Súnà.
Àwọn tó wà ń lọrin lókè Súnà.
Àwọn kọ̀ọ̀kan tó já sí pé mùsùlùmí ni wọ́n.
Àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Táwọn ẹlẹ́bọ ò jẹ́ kí wọ́n gbádùn.
Táwọn ẹlẹ́bọ ò jẹ́ kí wọ́n gbádùn.
Tí wọ́n sá lọ ibi tán ń pè lókè Súnà ẹ̀ náà ṣe ń pè ní òkè Súnà. So ìsìn kọ́lẹ̀ nìkan ṣẹ̀ dé tí ó máa sọ pé èmi alùsúnà.
Ìsìn kọ́lẹ̀ nìkan ṣẹ̀ máa sọ fún wa pé òun ni alùsúnà.
Allahu Akbar.
Ẹwọ́dún yẹn.
Ẹwọ́dún náà lọ́hùn.
Akramakumullah.
So wọ́n wà wá tí ó máa pé àwa la gbé súnà wá, gbé wá, kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Akramakumullah.
Ẹ́?
Bàbá ṣéwù, ẹ̀yin gẹ́gẹ́ ṣéwù.
Kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi sọ lórúkọ?
Kí náà fi sọ ẹ́ lórúkọ?
Ìjọ tí wọ́n bá sọ lórúkọ, wọ́n ní ala dinillahi wa ala sunnati rasulillahi sammaynahu. Sunnati rasulillahi yẹn, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá ní?
Ṣé wọ́n ṣe gbé wá ní?
Àbí wọ́n ló mú wá? Ìwọ tó dé tí wọ́n ń sọ lórúkọ náà ló mú wá.
Ìwọ tó dé tán sọ lórúkọ náà ló mú wá.
Ànírọ́ ni.
Irọ́ ni.
Hayyakumullah.
Wọ́n bá àwọn ẹ̀tún sọ wípé ó tún dá controversy lẹ̀, controversial. Òun nẹ́. Àhán. Bí mi ò bá wà controversial, o ò lè gbọ́ mi.
Tí bàbá ò bá wà controversial, ò lè gbọ́ wọn.
Bó bí Markaz ò bá wà controversial, o ò lè mọ́mọ́ wá.
Tí Markaz ò bá wà controversial, ò lè mọ́mọ́ wá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
So ní Ìlọrin.
Nílọrin.
Kí Ṣéhù Álímì tó dé.
Ìdajì Kùránì wà lọ́dọ̀ wọn.
Iṣẹ́ àdínì tó dé, ìdajì Kùránì ó wà lọ́dọ̀ wọn.
Àwọn tó wà ní òkè súnà yìí.
Láwọn tó wà ní òkè súnà.
Ṣé wàá Álímì dé, ó mú dajì yòókù dé.
Ṣé wàá nínú dé, ogún dajì yókù dé.
Tó ń fọwọ́ kọ.
Tí wọ́n fọwọ́ kọ.
Nígbà tó dé tó Kùránì complete ń bẹ̀.
Nígbà tó dé tó mú dé, Kùránì kọ̀ǹpìtì bẹ́ẹ̀.
Làwọn yẹn ṣe wòye pé Álímù ni.
Wọ́n fi wá wípé eléyìí oní mímọ̀ ni.
Wọ́n fi ń pè ní Álímì.
Wọ́n fi ń pè ní Álímì.
Sá àbí?
Ayakunla bẹ́ẹ̀.
Sálíù lórúkọ rẹ̀.
Sáálì lórúkọ rẹ̀.
Bonjanta.
Bùnjáǹsà.
Ọ̀tá Álímì, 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 Álímì ni.
Álímì, Álímì ni.
Orúkọ táwọn àwọn òkè súnà sọ ni.
Orúkọ tí àwọn òkè súnà sọ ni.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Ẹ jẹ́ káwọn èyí tí mo tún yà sí.
Ìtí bàbá wọn fi yà sí yìí.
Ọba Ìlọrin.
Ọba Ìlọrin.
Àkí ọba Ìlọrin.
Àkí ọba náà.
Àti ọba Ìlọrin.
Wọ́n á kó àwọn ìmáàmù rẹ̀.
Ó wá kó àwọn ìmáàmù wọn nílọrin.
Ìmáàmù Fúlàní.
Ìmáàmù Fúlàní.
Sheikh Muhammadul Bashir.
Sheikh Muhammad Bashir.
دام الله حياته. دام الله حياته.
Á kí àwọn náà.
Àkí àwọn náà.
Ṣé èèyàn máa ń gbàgbé lé ni?
Ṣé èèyàn máa ń gbàgbé ilé ni?
Ayé.
Ah, ọmọ Ìlọrin ni mí.
Ọmọ Ìlọrin ni bàbá.
الله أكبر.
Ìlọrin gan ni mí.
Ìlọrin gan ni bàbá wa.
Bó fẹ́ bó já sí pé àwa náà kúrò lọ́yọ̀ọ́
Bó jẹ́ pé àwọn bàbá wa náà kó lọ́yọ̀ọ́
tá a fi kọjá sí Ìlọrin.
Tí wọ́n fi kọjá sí Ìlọrin.
Bá a fa Álímì náà ti wá nù ni.
Bá a fa Álímì náà ti wá nù ní.
Sọ igi tó ń gbin èèyàn nílọrin.
Igi tó ń gbin èèyàn ní Ìlọrin. Kò sí igi tó ń gbin èèyàn ní Ìlọrin.
الله أكبر.
Dábàá sọ pé igi ó ṣẹ́wù ń bẹ̀ ni o.
Láwa sọ pé igi ó ṣẹ́wù bẹ́ẹ̀.
Ó tó ka bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ méjì mẹ́ta.
Ó tó ka bàbá rẹ̀.
Wọ́n wá sí Ìlọrin.
Wọ́n wá sí ìlú Ìlọrin kó tó ka mẹ́ta mẹ́rin.
Bẹ́ẹ̀ náà gbogbo ìlú náà.
ما شاء الله.
Ọ̀ ṣáàjẹ́ kí n mú Ìlọrin. Jẹ́ mú Ìlọrin.
Ayakunla.
Ó rí nílọrin.
Ó rí nílọrin.
Ìta Òde mọ́.
Òta Kó dé mọ́.
Kó dé mọ́.
Ìta Ẹ̀gbá.
Ìta Ẹ̀gbá.
Ẹ̀gbá yẹn ta ní?
Ẹ̀gbá Ẹ̀gbá ní.
Àwọn ará abúlé ń járe Ẹ̀gbá?
Àwọn ará Abẹ́òkúta. Ẹ̀gbá.
Ará Abẹ́òkúta ni. Ará Abẹ́òkúta wà ńlọrin.
Ará Abẹ́òkúta wà ńlọrin.
Ilẹ̀ àárọ̀ yìí.
Ilẹ̀ àárọ̀ Ọ̀yọ́.
Ilẹ̀ àárọ̀ Ọ̀yọ́.
Àti boná ti wá?
Àti boná ti wá Ọ̀yọ́.
Àwọn yẹn tẹ̀lé wa wá ìwà ni.
Àwọn yẹn wọ́n tẹ̀lé àwọn bàbá yìí wá ní.
Ẹ́?
Ilé àfáà wo?
Ilé àfáà wo?
Ilé àfáà wo, ìlú ẹ̀ ni wọ́n fi júwe ẹ̀.
Ilé àfáà wo?
Ilé Ológbòmọ̀ṣọ́.
So ilé Ológbòmọ̀ṣọ́ ó rí bẹ́ẹ̀ nílọrin.
Nílọrin.
Ajíkòbí ará Sẹ́yìn làwọn.
Àdínkù sẹ́yìn.
Bó ṣe kàn káàkiri ní
Ó ti mọ káàkiri nìyẹn.
Ilé bóyí Àgbàjì yẹn, Àgbàjì Ìsẹ́yìn ni.
Àgbàjì sẹ́yìn ni.
Àmọ́ kan tó dé Sẹ́yìn, ibì kan náà ti wá sí Sẹ́yìn.
Wọ́n tó dé sẹ́yìn, Ibì kan náà ti wá.
Masha Allah. Aláwájì.
Ilé Èkó mẹ́ lẹ́yìn ilé Èkó.
Ilé Èkó náà àbí kílẹ̀ pé ó wà ń lọrin.
Èkó náà nílé lọrin, Alhamdulillah.
Ọmọ Èkó.
Ilé bàbá Àbàdàn náà wà.
Ilé bàbá Ìbàdàn náà ń bẹ.
Ilé Ìbàdàn náà ọ̀hún tẹbá kà lọ ẹ́ka Òǹdó pàápàá.
Allahu
So bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Àmọ́ bí ta tó padà di ìlú, a máa ka orí òrùlé òrùlé bí mélòó kan làwá débẹ̀ o, kìí ṣe ipa débẹ̀ ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Àwa ta débẹ̀ ń gbà yẹn títí di ìsìn ta wà ń bẹ̀, a lè sọ bẹ̀nu.
Masha Allah.
A lè sọ pé ibi ìṣèlú wa mọ́.
A lè sọ pé bẹ́ẹ̀ kìí ṣèlú wa mọ́.
So bọ́lọ́run ṣe
Àdúrà tí ẹ fẹ́ ṣe síbẹ̀.
Àdúrà tá a fẹ́ ṣe síbẹ̀, àwọn ìmáàmù,
Àwọn ìmáàmù.
Àwọn ìmáàmù yẹn, Ìmáàmù Bashir,
Imam Bashir, ìmáàmù àgbà.
Ìmáàmù àgbà.
Ìmáàmù àgbà.
Ìmáàmù Fúlàní.
Ìmáàmù Fúlàní.
Aṣàdúrà fáwọn náà.
Aṣàdúrà fáwọn náà.
Gbogbo àwọn wọ̀nyí,
Gbogbo àwọn wọ̀nyí,
wọ́n lẹ́tọ̀ọ́ àdúà lọ́dọ̀ gbogbo ọmọ Ìlọrin tó bá ń bẹ̀.
wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà Lọ́dọ̀ Mọ́rkàsì yìí, Quebec ni.
Ṣòro markasi Quebec ni. Quebec.
Quebec.
Ìlú kan ló ń jẹ́ Quebec.
Ìlú kan ló jẹ́ Quebec.
Quebec yẹn nínú Canada ló wà.
Quebec yẹn nínú Canada ló wà.
Akramakumullah.
Ayakumullah.
Ẹ́
Ẹ̀mí kò mú àlàáfíà.
Òun ni markaz ìjọ Quebec yẹn, French country ni.
Quebec yẹn French country ní.
Nínú Canada tó jẹ́ English ni wọ́n ń sọ.
Nínú Canada. Tó wá jẹ́ pé English ni wọ́n sọ.
Allahu Akbar.
Quebec yẹn ò sì ju dédé Agége yìí lọ.
Quebec yẹn kò lè dúró dédé Agége yìí lọ.
French ló ń lò bẹ̀.
French ló ló bẹ̀.
Colony French ni.
Colony French ni.
French ni wọ́n ń sọ.
French ni wọ́n sọ.
Canada ní English ni wọ́n ń sọ.
Canada ní English ni wọ́n sọ.
French tí wọ́n ń sọ yẹn, nítorí pé wọ́n jẹ́ French, kò ní kán má jẹ́ Canada mọ́.
French tí wọ́n sọ yẹn, nítorí wọ́n jẹ́ French, kò ní kán má jẹ́ Canada mọ́.
Bẹ́kò ìṣe wà, Lagos State ni.
Bẹ́kọ̀ ìṣe wà, Lagos State ni.
Àmọ́ markazi, Ìlọrin.
Àwọn mọ́kàsí yìí, Ìlọrin ni.
Allahu Akbar. Ìlọrin nínú Èkó.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Ìlọrin nínú Èkó.
Bí Quebec ṣe jẹ́ nínú Canada.
Bí Quebec ṣe jẹ́ Nínú Canada. Àjẹ́pẹ́ mọ́kàsí yìí náà, Ìlọrin nínú Èkó.
Masha Allah.
Ẹ̀ka fi local government Agége kún.
Ẹ́
Ẹ̀ka sọ pé local government Agége ni.
Rárá, nínú Èkó.
Nínú Èkó. Ìlọrin nínú Èkó ní Agége.
Ní mọ́ríkàzì yìí.
Gbogbo ọgbà yìí bó ti tó yìí o, láti bẹ̀rẹ̀ débi ó parí sí Ló fẹ̀ dé.
Ọgbà yìí ibi tó fẹ̀ dé.
Ló fẹ̀ dé.
Ìlọrin ni.
Ilẹ̀ Ìlọrin ni.
Alẹ́ alẹ́ òní.
Allahu Akbar.
Akramakumullah.
Agége sì ní Àwórì ni.
Agége sì ní Àwórì ni.
Èkó nìyí, àwọn Àwórì náà ni wọ́n ní Èkó.
Àwọn Àwórì náà ni wọ́n ní Èkó.
Akramakumullah.
Mo tún di controversial. Kí wọ́n tún máa fà yún kọ́ máa fà á.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ìmáàmù tá dárúkọ, ìmáàmù náà ní àwọn àìmọ̀.
Ìmáàmù tá dárúkọ. Òun náà ní àwọn àìmọ̀ tó tún láwọn ìmáàmù rẹpẹtẹ lábẹ́yẹ.
Nínú Ìlọrin. Ìmáàmù Màlé.
Ìmáàmù Màlé.
Hafizahullah.
Má bèèrè pé àwọn wo ló ń jẹ́ Màlé ńlọrin.
Máa tún béèrè fáwọn olójẹ́ Màlé ńlọrin.
Fúlàní Málì
Fúlàní Málì
ni wọ́n ti wá.
Ni wọ́n ti wá.
Malians.
Malian Fulanis.
Malians Fulanis.
Malian Fulanis.
So ó nìyẹn.
Ọ̀nà ìyẹn.
So tó bá wá, ó máa wá ìmáàmù Màlé kiri, ibi tó wà wọn sínú ni.
Ibi tó wà wọn sínú ni.
Ló fi mọ̀ ẹ́ pé cosmopolitan city ní Ìlọrin.
Cosmopolitans.
Kò gbọ́.
Cosmopolitan City. Cosmopolitan City. Ìlú tó já sí pé kálukú wá lóríṣiríṣi ọ̀nà tá a wá kójọ sójú kan náà là ń pè ní Cosmopolitan City, ìlú Ìlọrin.
Ìmáàmù Gàmbàrí náà wà ń bẹ̀.
Ìmáàmù Gàmbàrí náà wà bẹ́ẹ̀.
Àwọn bàbá wa ìmáàmù mọ́mù tá dárúkọ yìí,
Àwọn bàbá wa ìmáàmù mọ́mù tá dárúkọ yìí,
àwọn náà jẹ́ ìmáàmù nílọrin.
Àwọn ń jẹ́ ìmáàmù nílọrin.
Ìmáàmù Gàmbàrí tá ń sọ yìí,
Ìmáàmù Gàmbàrí tá ń sọ yìí,
àwọn ti dé lọrin.
Àwọn ti dé lọrin.
Wọ́n ti wà nù Gàmbàrí yẹn.
Wọ́n ti wà nù Gàmbàrí yẹn.
Tí wọ́n ti dúró, tí wọ́n ń ṣe bí ìgbà tá bá ní Zango.
Ìgbà tá bá ní Ṣàngó.
Àwọn Haúsá tó fẹ́ wá kó obì nílẹ̀ Yorùbá.
Àwọn Haúsá tó fẹ́ wá kó obì nílẹ̀ Yorùbá.
Ibẹ̀ ni wọ́n dúró.
Ibẹ̀ ni wọ́n máa ń dúró.
Ibẹ̀ tó ń dúró yẹn, òun ni wọ́n ń kírun kí Ṣéhù Álímì tó dé pàápàá.
Wọ́n kírun kí Ṣéhù Álímì tó dé pàápàá, wọ́n ti ń kírun bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ ibi tí Haúsá bá wà tán bọ́n kọjá lọ, tán bá ti ṣe Zango síbẹ̀, wọ́n máa kírun, wọ́n ń kí ìdì
Wọ́n kí ìdì
kí Ṣéhù Álímì tó dé.
Kí Ṣéhù Álímì tó dé.
Lọ́rọ̀ ẹ̀nà ṣe àdúgbò yẹn ládùúgbò ìsàlẹ̀ Gàmbàrí.
Torí ẹ̀nà ṣe ń fi àdúgbò ẹ̀ ní àdúgbò ìsàlẹ̀ Gàmbàrí.
Gbogbo eléyìí ti wà.
Gbogbo eléyìí ti wà.
Kí Ṣéhù Álímì tó dé.
Kí Ṣéhù Álímì tó dé.
Àmọ́ ọlá tí Ọlọ́run fún Ṣéhù Álímì ó bo gbogbo ẹ̀.
Àmọ́ ọlá tí Ọlọ́run fún Ṣéhù Álímì ó bo gbogbo ẹ̀.
Kọ́lọ́mbà dúró ti àwọn ìmáàmù yẹn.
Ọlọ́ba ló tàwọn ìmáàmù yẹn.
Àmín.
Níbo ni Ìlọrin ti jẹ́ ìlú kèfèrí?
Nǹkan wá ní Ìlọrin ti jẹ́ ìlú kèfèrí.
Báwo lọba Ìlọrin ṣe jẹ́ ọba kèfèrí?
Báwo lọ́ba Ìlọrin ṣe jẹ́ ọba kèfèrí?
Gbogbo nǹkan tó constitute ẹ̀ lásọ yìí.
Gbogbo nǹkan tó constitute ẹ̀ lásọ yìí.
Èwo ni kèfèrí ń bẹ?
Èwo ni kèfèrí bẹ́ẹ̀?
Kí lẹ pè é?
Àràbù.
Àràbù àti oúnjẹ.
Àràbù àti oúnjẹ.
Kárìbù jẹ́.
Ká mọ̀ kí ló àwọn ẹlẹ́bọ, ká mọ̀ pé wọ́n ń lo mùsùlùmí
A mọ̀ pé àwọn ẹlẹ́bọ wọ́n ń lo mùsùlùmí
láti fi àtáàkì mùsùlùmí.
Láti fi àtáàkì mùsùlùmí.
Tó sì já sí pé òun tán ń lò yí ara wọn ni.
Tó jẹ́ sí pé ohun tí wọ́n ń lò yí ara wọn ni.
Mi rò pé
Akramakumullah.
Ẹ bú ìmáàmù Ìlọrin, bú ọba Ìlọrin, bú ìwà kèfèrí òun náà wù tán fi lẹ́tọ̀ búbú.
Ìwà kèfèrí wo náà wù tó fi ń bú ọba lọrin, tó fi ń bú ìmáàmù lọrin? Ìwà kèfèrí wo náà wù tó fi ń bú wọn?
Bankaya.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Subhanallah.
سبحان الله وبحمده، سبحان الله العظيم. كلمتان خفيفتان على لساني، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب Àlékún bàbalẹ̀, àlékún àránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run kọ́ máa bá ṣe fún wọn ní